Gbogbo àwọn tí wọ́n lé káàkiri tí wọ́n ò gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu yẹn, tí wọ́n jẹ́ asá, tí wọ́n jẹ́ asá, ẹ̀rọ kan ń gbádùn ayé ni, wọ́n ń pretend ni. Gbogbo obìnrin tí ò bá rí ọkùnrin gidi bá gbé, ẹ̀ kàn máa ń pretend lásán ni, wọn ò gbádùn ayé wọn o, wọn ò gbádùn ayé wọn. Èyí tóbìnrin máa ń gbádùn jù láyé náà ni kó rẹ̀ tí ó nífẹ̀ẹ́ rẹ̀, tí ó máa kẹ́, tí ó máa tọ́jú rẹ̀ lọ́kùnrin. Ọkọ rẹ̀ bá wá sí máa kó tó ráwọn ọmọ tínú wọn máa dùn sí, ó máa fi tó máa rí wọn tí ó máa rántí ọkọ rẹ̀ dáadáa. Ní tóbìnrin máa ń gbádùn jù nìyẹn. Ìmọ̀ wa kówó jọ, wá di gàrú sọ́kọ rẹ̀, ó lè gbádùn owó, owó nǹkan lè mọ́ lálùbáríkà, ó lè mọ́ lálùbáríkà. Bó bá sì gbọ́ sọ́kọ ẹlẹ́nu, òun sin lọ́hùn ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní gbogbo obìnrin tí bá ti ń kírun wákàtí márààrún, kì í fi rẹ̀ ṣeré, kì í sì máa ń gbáwẹ̀, ì máa tẹ̀ láti ọkọ rẹ̀, ì sì máa ń ṣọ́ ara rẹ̀, kì í ṣe sìná. Gbogbo obìnrin tí nǹkan mẹ́rin yìí bá pé lásì lára, tó bá lọ́jọ́ gbẹ̀ǹdà alẹ́ kìyàmá, gbogbo ilẹ̀kùn àlìjẹ́nà ni wọ́n sì fún un. Arábìnrin yìí, ibi tó bá wù ẹni kó gbà wọlé àlìjẹ́nà. Àṣà máa fọkọ wá sí lọ́hùn ni.